Ìdọ̀bálẹ̀ náà, ẹ jẹ́ ká ṣí ìdọ̀bálẹ̀. Ẹ jẹ́ àti kí wọn ní èdè Èkìtì òye, ẹ jẹ́ ká kí wọn ní èdè Yorùbá tí gbogbo àjọ ń sọ. Ẹ sọ wípé ẹ káàsán, ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀ ọkùnrin ilé. Ẹ káàárọ̀ obìnrin ilé. Ẹ káàárọ̀ ọmọdé ilé. Ẹ káàárọ̀ àgbà ilé. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ìyàwó ilé. Ẹ jọ gbogbo àwa tí a bá lórí, ẹ jẹ́ ká ṣíkùn wá sókè, afẹ́ kí toyún inú toyún inú ni. Ẹ sọ pé ẹ káàárọ̀ oyún inú o. Ẹ ṣé púpọ̀, gbogbo ẹbí mi pátápátá. A fẹ́ lọ kí wọn ní èdè òyìnbó. Kì í ṣe pé òyìnbó ò ní respect o, ṣùgbọ́n culture ni wọn ò ní nítorí ẹ̀jọ́. Daddy àti mummy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ra ṣe ọwọ́ wa yẹn báyìí. Tá a bá ṣe ń nà, ká máa dá padà kó má bàa sí ìsì ọwọ́ wa. Ẹ jẹ́ ká máa sọ pé, "Good morning, sirs."
Good morning, sir.
Good morning, mas. Good morning, uncles.
Good morning.
Good morning, aunties. Good morning, housewives. Good morning, brothers. Good morning, sisters. Good morning, embryo. Good morning, infant.
Good morning, infant.
Ṣé wá rí mummy tí wọ́n wà ní apá àlàáfíà ní bíbá yìí? Kíkì tí wọ́n special ni. Ṣùgbọ́n ká tó kí wọn specially, a sì tún máa kí wọn. Ẹ jẹ́ ká kọ́kọ́ kí wọn ní èdè Yorùbá náà. Ká sọ pé ẹ káàárọ̀ mà.